Mario Mario. Gbéyà yẹn, gbéyà yẹn, ṣẹnu ẹ bò, ṣẹnu ẹ bò, gbéyà yẹn. Mr Mario oh wash. Tó bá jẹ́yàn lójú ẹ̀, ṣó lè ṣáwó ẹnu? Ẹ̀ la.
My name is Abiodun Raji, mostly known as Mr. Mario.
Ó ti fọ́ sára. Ẹ làwọ̀ ọmọ mi, mo ti gbọ́jà, ọmọge ká mọ́ mi, ọjà ti bọ́s, ọjà ti bọ́s, aṣọ mú ẹnu, má jẹ.
I joined the music industry lately February, that was 2017, and I thank God that everything is going fine.
Gbéyà yẹn, gbéyà yẹn, gbéyà yẹn, ọmọ olóore, orí ló mọ̀, àwa wà, ó ṣáà ti rí pọ́tà ló jàn. Bàtàkù bí ẹ̀dà, ò bébì, mo ti gbọ́jà, akáṣífù ẹ̀dà, màá wá pọ́n ẹbí small doctor ṣe ń pọ́n spíkà, kó dúró sókè. Má jẹ́ kó.
I featured many artists. It's been a while. I featured the guy, one of my friends like that, Young Fizi, Gadi, mostly known as Young Fizi. This is my title. And I featured the guy like that, they do call him Ken G. He's a well-known artist.
Ẹ làwọ̀ ọmọ mi, mo ti gbọ́jà, ọmọge ká mọ́ mi, ọjà ti bọ́s, aṣọ mú ẹnu, má jẹ́ kó lọ, má jẹ́ kó lọ, ìyàwó ẹnu, ọmọ olóore fi sí dáadáa, orógbó ayọ̀bọ̀, ṣẹ́nu ẹ̀ bò.
I'm looking forward having a feature with Slim Case, and I'm working on it. I'm working on that, and I think that will be possible very, very soon. So just keep supporting me. Yeah.
Clear road, Mr Mario, ṣàgbéjẹmọ́wọ́, Mario ló ń bọ́ lọ́wọ́, ijó soboto, ó lè kó sókè, pàṣẹ yóò sì, èèyàn ṣìgó.
And the food I love most is just eating rice with turkey. I love something sweet and you should understand.
Ó ti bọ̀. Ẹ làwọ̀ ọmọ mi, mo ti gbọ́jà, mo ti gbọ́jà, ọmọge ká mọ́ mi, ká mọ́ mi, ọjà ti bọ́s, ó ti bọ́s.
The advice I could be able to offer any upcoming artist is just to keep pushing it. Not every artist that has money, not everyone that are able. Some people, they are talented, but there is no money. But some people, they have money and there is no talent.
Ọ̀rọ̀ àyọ̀bọ̀, ọmọ olóore tán sọ, ṣobolaki tó bá ti jó tán kó lọ ra hanky, tàǹtà rọ́bà.
I'm very, very grateful. I appreciate everyone. Just keep supporting your boy. I do see your likes on Facebook, on my Instagram page, and I do see your comment. I'm very, very grateful.
Ọjà ti bọ́s, ó ti bọ́s, ẹ làwọ̀ ọmọ mi, mo ti gbọ́jà, mo ti gbọ́jà, ọmọge ká mọ́ mi.
Guy do Bob Oṣàmọ̀ Àbókí ti ṣèrò kí ẹni fowó mọ́tò kìtì ilẹ̀ kó àpá sí call Mr. Mario Shamo streetnaija.com.ng. Just keep doing everything cool. We are feeling you, we are feeling everything. So keep supporting us. Thanks.
Gbéyà yẹn, ọjà waris,